Káró àlùkò nígbà tiẹ̀ nílẹ̀ kó sùn lèkélèké aláṣọ funfun, ìwọ nìkan ló ń dáṣọ tiẹ̀ nílẹ̀ kẹfun.
Kí ló dé tó ń pè mí, tó ń pariwo pè mí?
Kò ní sọ̀rọ̀, èmi kò lè sọ̀rọ̀ ẹ̀ níta gbangba. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀.
Bẹ́ẹ̀ bá tiẹ̀ lè ríbi fún mi kí n tiẹ̀ sùn mọ́jú, bó bá di fẹ̀rẹ̀ ìmọ̀ lọ.
Mi ò nírànlọ́wọ́ kan tí mo lè ṣe.
Tí ẹgbẹ́ pọ̀ mo ti ẹ̀ ló ta ó ta ọ̀pẹ̀ wọ́n.
Ìgbà yẹn nìyẹn, once upon a time, bọ̀bọ̀ jẹ́ tó tàn yẹn kọ.
Ayé ìgbẹ́gẹ́ ju bẹ́ẹ̀ ṣe ń mú ẹ lọ.
Tó bá tiẹ̀ jẹ́ pé ó fẹ́ punish ẹ̀ pé nǹkan tó ṣe ò dáa, kó normal, but level tó wá gbé lọ yẹn, ó ti pọ̀ jù.
Ẹ̀rọ máa yẹ parọ́ fún yín, eléyìí ní dípò máa fi ṣàṣekọ́gbọ́n.
Èmi ọmọ ọmọ wọn rí.
I no say you go first talk. Ṣọ́ fi ṣe ni.
Guy, stop am now. As you come now, I go just follow you dey go. As I dey come, ma bá ẹ máa lọ nìṣó.
Ṣé rí n tó ń ṣe ọmọ yìí? Àfọwọ́fà ni.
Sẹ́rí bọ́rọ̀ ara yín bá ṣe ká yín láàsì ni.
Wọ́n tún wá sọ àdánmọ́ secondary school tó ń ka A for apple fún ká máa pè ọ̀rọ̀ àwa náà dẹ̀ ń pè.
Wo, èmi ò mọ nǹkan tá a fẹ́ ṣe o.
Àbákú la ṣe wúrẹ́, bó ṣe máa bákú nìyẹn.